Akọ́dá tó dá ayé, ìbàrẹ̀ àṣẹ̀dá ọ̀run, àwa ṣe bàrẹ̀ ká tó máa lọ.
Ìbà, ìbà akọ́dá, akọ́dá tó dá ayé, ìbà rẹ̀ aṣẹ̀dá ọ̀run, àwa ṣe bàrẹ̀ ká tó máa lọ.
Ìbà, ìbà akọ́dá, akọ́dá tó dá ayé, ìbàrẹ̀ àṣẹ̀dá ọ̀run, àwa ṣe bàrẹ̀ ká tó máa lọ.
Ìbà, ìbà akọ́dá, akọ́dá tó dá ayé, ìbà rẹ̀ aṣẹ̀dá ọ̀run, àwa ṣe bàrẹ̀ ká tó máa lọ.
Pé kò ló bá júbà.
Ilẹ̀ alánú fún.
Pé kò ló bá júbà.
Ilẹ̀ alánú fún. Àwa ti júbà rẹ̀, àwa ti júbà rẹ̀ ká tó máa lọ. Àwa ti júbà rẹ̀, jẹ́ kí ìbà wá ṣẹ.
Ìbà, ìbà akọ́dá, akọ́dá tó dá ayé, ìbàrẹ̀ àṣẹ̀dá ọ̀run, àwa ṣe bàrẹ̀ ká tó máa lọ.
Ìbà, ìbà akọ́dá, akọ́dá tó dá ayé, ìbà rẹ̀ aṣẹ̀dá ọ̀run, àwa ṣe bàrẹ̀ ká tó máa lọ.
Pé kò ló bá júbà.
Ilẹ̀ alánú fún.
Pé kò ló bá júbà.
Ilẹ̀ alánú fún. Àwa ti júbà rẹ̀, àwa ti júbà rẹ̀ ká tó máa lọ. Àwa ti júbà rẹ̀, jẹ́ kí ìbà wá ṣẹ.
Ìbà, ìbà ni wọ́n fọjọ́ òní jú, mo ṣe bórin mi dọ̀la. Ìbà lágbẹ́jú tó fi jọba nílé aró, ṣé ń làlùkójú tó jọba àlù kosùn. Ìbà ní lékelèkéjú tó fi jọba àlù kẹfun, ohun gbogbo lọ́wọ́ orí ẹni. Mojúbà akọ́dá, mojúbà aṣẹ̀dá, kábíyèsí Elédùmarè, àrí ìró àlá, àdìmúlà ọba tẹ́rígbèjì, ọba mi àgbàlagbà tí í ṣàyà gbangba. Paríparí ọlá, eegun ṣoṣo tí parí ike, aláàfin ọ̀run, alágbádá iná, aláwọ̀tẹ́lẹ̀ oòrùn, ọba tá a pè lájò tí ń jẹ́ ńlé, alágbára ńlá, àbíbòjì kánrin, kábíyèsí odù tó má rè. Ìbè èèyàn tó kọ́ dá kí n tó dá, ìbè èèyàn tó kọ́ tẹ̀ kí n tó tẹ̀, ìbá dá báyìí, ìbá tẹ̀ báyìí. Ṣé bá a bá wọ̀lú, ilé olúwo náà là á kọ́ dé. Mo kólúwo lápá ọ̀tún, mo kápẹ̀nà lósì.
Àṣepàtì àná. À ń jẹ́ ayé lọ́kọ̀ bí àwọn ìjòyè ní o. Ń jẹ́ ayé lóko bí àwọn ìjòyè ní. Ń jẹ́ ayé lóko bí àwọn ìjòyè ní o. Ah, Àyìnkẹ́, bóò ni? Gbọ́dọ̀ dà wá. Ọ̀dà ọ̀dà, para rẹ̀ sàn, para rẹ̀ sàn. Gbẹ́sẹ̀ lẹ́ o. Jẹ́ ayé lóko bí àwọn ìjòyè ní o. Jẹ́ ayé lóko.
Ọ̀tún, ọ̀tún o.
Ọkùnrin mẹ́ta. Ọkùnrin jẹ́jẹ́ àríwá kókó.
Èmi ló ń ké sí.
Ìwọ náà mò ń retí.
Ọmọ wípé òwúrọ̀ lọ́jọ́. Iṣẹ́ la fi ń ṣe lẹ́ẹ̀bẹ̀ àbí òye ọ. Ìyá ìkọ́.
Kọ́láwọlé ọmọ Ọládòkun fẹ́rù orí.
Rárá àbàdàn ike ìtìjú àwọn eléwì alápàǹdẹ̀dẹ̀ ìtìjú àwọn òkè ọjà kan òun ìran ẹ̀gbẹ́ nìkan ní rájò títí iṣẹ́ ni iṣẹ́ ni.
Ọmọ Yorùbá, ẹ dìde nílẹ̀ o.
Mọ̀ ń gbọ́ ọmọ Yorùbá kan yàbí nǹkan kan. Ohun tí mò ń gbọ́ ọjọ́ Kọ́láwọlé.
Kọ́láwọlé ọmọ Ọládòkun.
Ayò Àti Mùtáírù.
Mèmí náà wò mí.
Mùtáírù ọmọ bàbá ọlọ́kọ̀.
Ayi Mùtáírù Àkànní ọmọ Gbàdàmọ́sí. Ọ̀rùn jẹ́ oní gbẹ̀rẹ̀ lákàlò èdè. Àfi láwọn àkọ́kọ́ lọ ní àbẹ́ ètò ní pé.
Torí yìí bá kọ́ rè òkè ẹ̀ lèyàn ọkọ̀ yẹn ju òkè ẹ̀ lẹ́kọ̀ọ́ yẹn ju nígbà bá yanjú tiẹ̀ yìí tán àwọn àmà bọ̀ lọ fún.
Ẹ bá kọ́kọ́ lọ wo àwọn alákànlò èdè.
Ọjà lọ ọjà lọ sí
Ẹ má jẹ́ òjò náà o, kẹ́ ẹ múra ṣiṣẹ́ dáadáa ni o.
Iye ojú tó lé, ẹ kú ọjọ́ mẹ́ta o.
Ọjọ́ mẹ́ta ni sáàkì ẹ mọ̀ fọ́ra ajé àjàrà mọ̀ ẹ sóríire ayé yín ọjà. Ẹ ǹlẹ́ o, ẹ kú ọrọ̀ ajé.
Ojú tó lé, ojú tó ko, ojú tó gbogbo nǹkan ìwọ la tún rí gbọ́.
Ayọ̀ la wá rí gbọ́ báyìí, ayọ̀ ni. Ẹ mú kẹ́tì tí lọ ń gbòòrò.
Pé kínú?
Kọ́láwọlé àti Mùtáírù iná wá ní ọmọ Yorùbá o, ẹ gbọ́ orin ìtàn wa kọ ìwà alágbára.
Tí èsè ọmọdé òní tọkọ ní orí
Òun ni Mùtáírù náà ni ìtàn wa kọ ìwà alágbára. Ẹ gbórin ilẹ̀ wọn bẹ láàrin ìlú. Kẹ́ ẹ dìde ní ẹ̀ta kìkì ní ìsìn kẹ́ ẹ máa tẹ̀lé kára báyìí ọtí ya ọmọ pé yín ọmọ yìí mo ṣe bíbí ẹ ní ṣiṣẹ́ o. Ẹ káre.
Adéọlá, ẹ múra sí gàrí ìdára sẹ́ gbọ́, wọ́n lọ gbàgede lọ́hùn. Ẹ má jẹ́ ọjọ́ náà o.
Ẹ má pẹ́ o.
Ẹ sì gbọ́dọ̀ rojọ́ o. Dúró dè mí.
Èmi fẹ́ lọ ibi tí ìyá wa rè. Ẹ̀yin ẹ máa mójútó
Ìwọ náà ń lọ.
Èmi náà lọ.
Ògúnrú o.
Tó bá dáná. Sáàkì àti Kàfáyá, ẹ dákun, ẹ mọ̀ bá ń wò. Èmi náà fẹ́ lọ wo Kọ́lá àti Mùtáírù tí wọ́n ní ń kọrin.
Ọmọ Yorùbá ẹ dìde nílẹ̀ o. Ọmọ Yorùbá ẹ dìde nílẹ̀ o.
Ẹ dìde nílẹ̀.
Ọmọ Yorùbá ẹ dìde nílẹ̀ o.
Ẹ dìde nílẹ̀. Ká jọ sọ̀rọ̀ lórí àṣà yìí o. Bàṣà Yorùbá ò ṣe ní parẹ́. Bàṣà Yorùbá ò ṣe ní parun. Ẹ dìde nílẹ̀ o. Ká jọ wá túnṣe.
Ọmọ Yorùbá tàtà ẹ dìde nílẹ̀ kájọ gbàsà Yorùbá lárugẹ ò kájọ gbàsà Yorùbá lárugẹ. Báwo la ṣà Yorùbá ò ṣe ní parẹ́? Ọ̀dọ́wọ́ tèmi tìyẹ ò ọ̀dọ́wọ́ tèmi tìyẹ. Àwọn baba ńlá wa tí wọ́n bí wa sílẹ̀ ò mú pàṣà Yorùbá rẹ, báwo ló ṣe jẹ́? Ẹ má jẹ́ ká pàṣà Yorùbá run. Ọmọ Yorùbá ẹ dìde nílẹ̀ o.
Ẹ dìde nílẹ̀.
Ọmọ Yorùbá, ọmọ Yorùbá ẹ dìde nílẹ̀ o.
Ẹ dìde nílẹ̀. Ká jọ sọ̀rọ̀ lórí àṣà yìí o. Bàṣà Yorùbá ò ṣe ní parẹ́. Bàṣà Yorùbá ò ṣe ní parun. Ẹ dìde nílẹ̀ o. Ká jọ wá túnṣe.
Yorùbá ni mí, Yorùbá ni mí, Yorùbá ni mí níran mi. Ọmọ Yorùbá sá ni mo jẹ́, àṣà Yorùbá ń bẹ lára mi. Ọmọ Yorùbá ò ẹ súnmọ́ bí, ọmọ Yorùbá ò kájọ sọ̀rọ̀.
Yorùbá ni mí, Yorùbá ni mí, Yorùbá ni mí níran mi. Ọmọ Yorùbá àṣà ni mo jẹ́, àṣà Yorùbá ń bẹ lára mi. Ọmọ Yorùbá ò ẹ súnmọ́ bí, ọmọ Yorùbá ò kájọ sọ̀rọ̀.
Yorùbá ni mí, Yorùbá ni mí, Yorùbá ni mí níran mi. Ọmọ Yorùbá sá ni mo jẹ́, àṣà Yorùbá ń bẹ lára mi.
Ọmọ Yorùbá ò ẹ sún mọ́ bí, ọmọ Yorùbá ò kájọ sọ̀rọ̀ o. Ọmọ Yorùbá ò ẹ sún mọ́ bí, ẹ sún mọ́ bí kẹ́ẹ̀jẹ̀ á sọ̀rọ̀ o. Àṣà Yorùbá ò ṣe nípa rẹ̀, àṣà Yorùbá ò ṣe níparun.
Yorùbá ni mí, Yorùbá ni mí, Yorùbá ni mí nìran mi. Ọmọ Yorùbá ṣá ni mo jẹ́, àṣà Yorùbá ń bẹ lára mi. Ọmọ Yorùbá ò ẹ súnmọ́ bí, ọmọ Yorùbá ò kájọ sọ̀rọ̀.
Yorùbá, Yorùbá ni mí, Yorùbá nìran mi. Yorùbá ló ládé, Yorùbá ló láṣà. Bá a bá rọ́mọ kìnìún láàrin jùréré, ìwà bí ọbí ọba kì í jìnnà sí wọn. Bí mo bá rántí pọ́mọ Yorùbá ni mí, inú mi á dùn, ara mi á yá gágá. Máa dúpẹ́ lọ́wọ́ bàbá tó bí mi lọ́mọ, máa ṣèbà lọ́wọ́ yèyé tó wò mí dàgbà. Sórí adé kan kì í sungbó, èjìgbàrà lẹ̀kẹ̀ kan kì í sùnà, orí tí ó gbé ni kì í tó jàǹkàn jàǹkàn. Yorùbá ni mí, mo tún lè fọwọ́ ẹ̀ gbáyà. Ṣùgbọ́n kinní kan ló bàjá ò jẹ́, apá rẹ̀ gùn ju tán lọ. Àṣà tí gbogbo wa mú yangàn láwùjọ, ó wá di tó bọ́rẹ́lẹ̀ tí ò ṣeé kó mọ́. Gbogbo ọlọ́gbọ́n ayé, ẹ máa bá mi ká lọ nínú ọ̀rọ̀ ewì mi. Ṣebí káró sọ ká pèlé, àṣà wa ni. Ẹkún ìyàwó, àṣà wa ni. Òru ìbálé, àṣà wa ni. Fìlà gọ̀bì, àṣà wa ni. Ẹ gbọ́ mi ná, níbo ni gbogbo ògo àṣà ọ̀hún wà? Ọ̀rọ̀ ló bá mo kó mo rò wá, kàyéfì ńlá ló jẹ́ ó jọ mí lójú. Sóhun tó bá sojú ẹni, ìtàn ní dà lẹ́yìn wá ọ̀la. Àfẹ̀mọ́jú fẹ́ẹ̀rẹ̀ ọjọ́ ìsinmi nìṣẹ̀lẹ̀ yìí wáyé. Mo gbéra ó di ilé ọ̀rẹ́ mi ọ̀wọ́n. Ṣé bá a bá ti ríra ẹni tipẹ́, ẹ kú àtìgbàdégbà là á kíra ẹni. Ẹ kú ojúmọ́ ni mo kí wọn nílé wọn. Kàkà kí wọ́n ó dá mi lóhùn lédè Yorùbá, gúdùmọ̀rìn ni gbogbo wọn fi ń kí mi. Mo ronú títí, mo ṣàṣàrò títí, mo níbo gan-an là ń bá ṣàárẹ̀ yìí.
Yorùbá ni mí, Yorùbá ni mí, Yorùbá ni mí nìran mi. Ọmọ Yorùbá sá ni mo jẹ́, àṣà Yorùbá ń bẹ lára mi. Ọmọ Yorùbá ò ẹ sún mọ́ bí, ọmọ Yorùbá ò kájọ sọ̀rọ̀ o.
Yorùbá ni mí, Yorùbá ni mí, Yorùbá ni mí nìran mi. Ọmọ Yorùbá ṣá ni mo jẹ́, àṣà Yorùbá ń bẹ lára mi. Ọmọ Yorùbá ò ẹ súnmọ́ bí, ọmọ Yorùbá ò kájọ sọ̀rọ̀.
Tẹ́ ẹ bá ń bá mi fòté lé ọ̀rọ̀ mi, ẹ gbọ́ sótọ́ kójúlówó ọmọ Yorùbá ó kíra wọn pẹ̀lú ìbọ̀wọ̀. Àbùkù ńlá ni kọ́mọ Yorùbá ó kíra wọn pẹ̀lú ìfẹnukonu. Òrìṣà ìmùlẹ̀ ni ká kíra ẹni pẹ̀lú ìbọ̀wọ̀ jẹ́. Àwọn àgbà wo ni wọ́n lè mọ̀túmọ̀ tí mò ń ròyìn? Bójúlówó ọmọ Yorùbá àtàtà bá fẹ́ ká síwájú wọn, èyí tọ́jọ́kùnrin tọ́kọ́ dọ̀bálẹ̀ fáṣáájú, obìnrin ló nìkúnlẹ̀ ẹ̀sìnmi agbájá. Ṣé èdè tí òyédè ló fàbínú? Inú àbíjù ní fàjà. Ìjà tá a parí tí ọ̀tán, irú rẹ̀ dọ̀tẹ̀ ni. Ọ̀tẹ̀ tá a dìdìdì tí ò tú, ibi ogun mọ́ ni ń bọ̀. Oògùn ní mú ní làágùn ogun kó tó dogun ẹni. Kẹ́rú ó mọ rẹ̀ lẹ́rú, kí wọ̀fà ó mọ rẹ̀ ní wọ̀fà, kójúlówó ọmọ ó mọra wọn, káyé tẹjú àṣà mọ́lẹ̀. Àwọn àgbààgbà kan tí ń pè wá ṣàkíyèsí ọjọ́ pẹ́, akọ̀ àfiṣètìpa. Bàbá wa Dúró Ládìípọ̀, wọ́n gbìyànjú títí lójú ayé wọn. Ọ̀pọ̀ ìtàgé ni wọ́n ṣe ní lóníranran, nínú rẹ̀ ní Ṣàngó Ọba Kòso wà. Bàbá Hubert Ògúndé, wọ́n kọrin ìbílẹ̀ lọ́lọ́kan ọ̀jọ̀kan. Wọ́n ní Yorùbá ronú. Ǹjọ́ ọmọ Yorùbá ọ̀hún wá ronú bí? Kàkà kó sàn lára ìyá àjẹ́, ó tún fi gbogbo ọmọ ẹ̀ bóbìnrin ni. Àwọn tó ń bẹ láàyè tí ń bẹ láyé ń kọ́. Àríkọ́ṣe pàtàkì ní bàbá wa Adébáyọ̀ Fálétí jẹ́ nínú ìmúra. Báwọn bá dé fìlà tán, fìlà òun ayọkọ̀bì, òun atúnyọ̀ká àtọ̀hún, ìwọ̀sọ wọn fi wọ́n hàn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà. Bàbá Lérè Pàímọ́, ẹ̀dá onílé ọlá, àwọn gan ò gbẹ́yìn nínú èdè Yorùbá. Ohùn arò, ìjálá, Yorùbá ìjìnlẹ̀ lóníranran ló jẹ́ àmọ̀pọ̀mọ Yorùbá lẹ́wà èdè púpọ̀. Ìmúra àti sọ̀rọ̀ sí bàbá wa Dèjì Adérẹ̀mí ló fi wọ́n wọ̀n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá pàtàkì.
Àbámọ̀ ká gbọ́n táwọn àgbààgbà wọ̀nyí ń wí, bóyá ìbádùn dandan.
Ọ̀rọ̀ àṣà yìí níbo ló ń lọ? Ọ̀rọ̀ àṣà yìí níbo ló ń rè o? Ọmọ Yorùbá ò ẹ̀sùn mọ́ bí, ọmọ Yorùbá níbo là ń lọ?
Ọ̀rọ̀ àṣà yìí níbo ló ń lọ? Ọ̀rọ̀ àṣà yìí níbo ló ń rè? Ọmọ Yorùbá ò ẹ súnmọ́ bí, ọmọ Yorùbá níbo là ń lọ?
Ọ̀gẹ̀dẹ̀ wa ń bàjẹ́ àní ń pọ́n, ọmọ ń bàwọ̀ jẹ́ alórẹwà ní gbàgede ni. Ó yá, ẹ wá wò wọ́sọ àwọn ọmọ odù tó dá ìwà. Níbo lẹ ti rọ́kùnrin tó lutí tó tún fi yẹtí etí? Adóṣù Ṣàngó lọ́kùnrin nìkan ni mo mọ̀ tí ń dirun. Ó ti ṣe wá jẹ́ tó di ti gbogbo mùtúmùwà. Èèmọ̀ lukutu pẹ́bẹ́ǹpẹ̀bẹ́, ìmí ẹran di èèyàn, kí ló dé? Àwọn obìnrin kọ̀ wọn ò lòró mọ́, ṣòkòtò ní gbogbo wọn yàn láàyò. Bí wọ́n bá wọṣọ tán, gbogbo ìhòòhò wọn wá fi ilẹ̀ fáyé rí. Ìlẹ̀kẹ̀ ìdí ohun àmúṣògo ni, gbàgede ni wọ́n ti fi hàn fèèyàn. Irun orí kún, ẹ̀wù fàya, èròjà wèrè pé àbẹ́ ẹ̀mọ́ ni. Tarúgbó tomidan lódo níyẹ̀rì bírí. Ibi ayé ń lọ kò kú yẹ nìkan, ṣùgbọ́n ó tọ́ka fúnra wa nímọ̀ràn díẹ̀. Ìyá ẹni lolùkọ́ àkọ́kọ́. Látinú oyún làwọn ti ń káwọn ọmọ wọn lóhun tó yẹ kí wọ́n ó ṣe. Àmọ́ àwọn ìyá ìwòyí, ìlú kó bàjẹ́ làwọn ń lù. Ẹ má sì mí gbọ́ o, ọ̀rọ̀ ọjà kọ́ bẹ́ẹ̀ ni kì í ṣe tèébú. Ó yá, ẹ wá wo báwọn abiyamọ wòyí ṣe ń pọnmọ wọn. Tó bá yá, ẹ lọ́mọ ò lójútì. Ọ̀pọ̀ abiyamọ lóde Ìsẹ̀yìn, bí wọ́n bá bímọ wọn tán, kàkà kí wọ́n ó pèrún sọ́mọ létí tàbí ṣàdúrà nílànà ẹ̀sìn Kìrìsìtẹ́nì, kódà bó jẹ́ tẹ́lẹ̀sìn kan àbáláyé, orin hip hop àbó fọ́nká síbẹ̀ ni wọ́n á máa kọ. Ẹ gbọ́ mi ná, kí ló tún jẹ́ ó ti yànyàn? Ẹ gbọ́ mi yé o, ọ̀pọ̀ ẹ̀sìn ní ń bẹ nílẹ̀ Yorùbá, èwo ló takàsà Yorùbá ń bẹ? Ẹ wá sọ fún wa. Bó o bá jẹ́ lẹ́sìn Mùsùlùmí, ó tọ́ kó o kọ́ ṣe olóyè Àríṣekọ́lá Àlàó nínú ìmúra. Ààrẹ Mùsùlùmí sáà ní bàbá ṣe. Bó o bá jọmọ lẹ́yìn Kìrìsìtẹ́nì, ó tọ́ kó o kọ́ ṣe Bishop Ládìgbòlù nínú ìmúra. Ọmọ Yorùbá sáà ni. Kódà bó jẹ́ tẹlẹ́sìn kan àbáláyé. Àbọrúbọyè nílé Ifá o. Kábíyèsí ni mo ṣe fọ́ba Mọ́rákinyọ̀ Ifátókun Jayéọlá, ọba Ẹ̀dú Àdìmúlà Oòduà àti gbogbo òlù ń pèsè. Ìmúra àti ṣẹ́sí bàbá yìí ò takàsà rárá. Igba ọdún ọdún kan ni fún bàbá àgbà. Bàbá, bẹ́ẹ̀ bá jayé títí, ẹ bá mi tọ́jú Yèyélúwà ọbabìnrin Ṣàngó, ìyá wa Amudalat, àmọ́ bí ọjọ́ ìyálájẹ́ káfàtà.
Ọ̀rọ̀ àṣà yìí níbo ló ń lọ? Ọ̀rọ̀ àṣà yìí níbo ló ń rè o? Ọmọ Yorùbá ò ẹ tẹ́tí gbọ́, ọmọ Yorùbá níbo là ń lọ?
Ọ̀rọ̀ àṣà yìí níbo ló ń lọ? Ọ̀rọ̀ àṣà yìí níbo ló ń rè? Ọmọ Yorùbá ò ẹ súnmọ́ bí, ọmọ Yorùbá níbo là ń lọ?
Ṣé inú ẹyẹ tó gbọ́n làparò ń gbé? Ó tọ́ka mọ́ gbóṣùbà fáwọn tí bá ń gbàṣà wa lárugẹ. Bẹ́ẹ̀ bá rí tẹni gbogbo, ẹ bá bá mi káròdì Ọ̀yọ́ láàfin bàbá mi, ọmọ kú tí pakú jẹ, ọmọ àrùn tí gbárùn dè. Adéyẹmí Aláàfin ìpẹ̀kun ọba aṣíwájú ọba tí gbádé gorí ọba pankopí àtàndá ọgbọ́n yàbí ọ̀nà. Gbogbo òṣèṣì bàbá wa àṣà ni wọ́n fi ń gbé lárugẹ. Àbẹ́ mọ̀ pé òwe tó ń bẹ nínú ìwọṣọ ni. Ẹni bá nírọ́ ni mo pa, kó súnmọ́ bí kó wá já mi. Bí bàbá bá ń dábẹ́ tí ajá ròde àpọ́nlé, bí wọ́n bá nàró etí méjèèjì sókè sánsán, ó ní ní tí wọ́n fi ń sọ. Bí wọ́n bá sẹ́ etí kan bẹ̀lẹ̀ jẹ́, ó ní ní tí wọ́n fi ń sọ. Àgàgà bí wọ́n bá sẹ́ etí méjèèjì bẹ̀lẹ̀ jẹ́, òwe ni bàbá fi ń pa bẹ́ẹ̀ bá mọ̀. Adéyẹmí lọ́ba akọ́mọláṣà fàṣàgbàyì láwùjọ àwọn ọba. Ẹyẹ tí ó dorí kodò bí àdán òsì ń gbó, àfẹ̀yítẹ́nu rẹ̀ ó ṣẹ̀jẹ̀. Mùtáírù Àkànní o, mo dúró báyìí ná, mo sẹnu déédéé síbí. Ṣé bá a bá débi olúfimọ́ àáfọ̀rọ̀ ẹni mọ̀ ń bẹ̀ láyé fi yẹni. Èmi àkànlò èdè tí jálulẹ̀ bí òkú ọ̀rọ̀.
Ẹ tẹ̀lé mi ká lọ o, ẹ tẹ̀lé mi ká lọ o.
Ẹ kárọ̀yọ́ wa, àṣà ń bẹ.
Ẹ tẹ̀lé wa ká lọ o. Ẹ tẹ̀lé wa ká lọ o. Ẹ kárọ̀yọ́ wa, àṣà ń bẹ.
Ọ̀yọ́ ló làṣà, Ọ̀yọ́ ló lọ́gbọ́n.
Ẹ kárọ̀yọ́ wa, àṣà ń bẹ.
Àṣà ìbílẹ̀ yìí tó peléke.
Ẹ kárọ̀yọ́ wa, àṣà ń bẹ.
Dùndún ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́yọ́ ń jó.
Ẹ kárọ̀yọ́ wa, àṣà ń bẹ.
Ìlú ìbílẹ̀ yìí tó peléke.
Ẹ kárọ̀yọ́ wa, àṣà ń bẹ.
Ẹ kárọ̀yọ́ wa, àṣà ń bẹ.
Ẹ kárọ̀yọ́ wa, àṣà ń bẹ.
Ọ̀yọ́ ló làṣà, Ọ̀yọ́ ló lọ́gbọ́n.
Ẹ kárọ̀yọ́ wa, àṣà ń bẹ.
Àṣà ìbílẹ̀ yìí tó peléke.
Ẹ kárọ̀yọ́ wa, àṣà ń bẹ.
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 Ìbà ìbà akọ́dá, akọ́dá tó dá ayé, ìbà rẹ̀ àṣẹ̀dá ọ̀run, àwa ṣe bàrẹ̀ ká tó máa lọ.
Ìbà ìbà akọ́dá, akọ́dá tó dá ayé, ìbà rẹ̀ aṣẹ̀dá ọ̀run, àwa ṣe bàrẹ̀ ká tó máa lọ.
Ìbà ìbà akọ́dá, akọ́dá tó dá ayé, ìbà rẹ̀ àṣẹ̀dá ọ̀run, àwa ṣe bàrẹ̀ ká tó máa lọ.
Ìbà ìbà akọ́dá, akọ́dá tó dá ayé, ìbà rẹ̀ aṣẹ̀dá ọ̀run, àwa ṣe bàrẹ̀ ká tó máa lọ.
Pé kò ló bá júbà.
Ilẹ̀ alánú fún.
Pé kò ló bá júbà.
Ilẹ̀ alánú fún. Àwa ti júbà rẹ̀, àwa ti júbà rẹ̀ ká tó máa lọ. Àwa ti júbà rẹ̀, jẹ́ kí ìbà wa ṣẹ.
Ìbà ìbà akọ́dá, akọ́dá tó dá ayé, ìbà rẹ̀ àṣẹ̀dá ọ̀run, àwa ṣe bàrẹ̀ ká tó máa lọ.
Ìbà ìbà akọ́dá, akọ́dá tó dá ayé, ìbà rẹ̀ aṣẹ̀dá ọ̀run, àwa ṣe bàrẹ̀ ká tó máa lọ.
Pé kò ló bá júbà.
Ilẹ̀ alánú fún.
Pé kò ló bá júbà.
Ilẹ̀ alánú fún. Àwa ti júbà rẹ̀, àwa ti júbà rẹ̀ ká tó máa lọ. Àwa ti júbà rẹ̀, jẹ́ kí ìbà wa ṣẹ.
Ìbà ìbà ni wọ́n fọjọ́ òní jú, mo ṣe bórin mi dọ̀la. Ìbà lágbẹ́jú tó fi jọba nílé aró, ṣé ń làlùkójú tó jọba àlù kosùn. Ìbà ní lékelèkéjú tó fi jọba àlù kẹfun, ohun gbogbo lọ́wọ́ orí ẹni. Mojúbà akọ́dá, mojúbà aṣẹ̀dá, kábíyèsí Elédùmarè, àrí ìró àlá, àdìmúlà, ọba tẹ́rígbèjì, ọba mi àgbàlagbà tí sáyà gbangba. Paríparí ọlá, eegun ṣoṣo tí parí ike, aláàfin ọ̀run, alágbádá iná, aláwọ̀tẹ́lẹ̀ oòrùn, ọba tá a pè lájò tí ń jẹ́ ńlé, alágbára ńlá, àbíbòjì kọrin, kábíyèsí odù tó má rè. Ìbèèyàn tó kọ́ dá kí n tó dá, ìbèèyàn tó kọ́ tẹ̀ kí n tó tẹ̀, ìbá dá báyìí, ìbá tẹ̀ báyìí. Ṣé bá a bá wọ̀lú ilé olúwo náà là á kọ́ dé. Mo kólúwo lápá ọ̀tún, mo kápẹ̀nà lósì, mo kí gbogbo mọ́ríwo, ìbà fún gbogbo òǹkèwé àgbà. Olúfẹ́mi Ìsíkẹ́ẹ̀lì níjọba àbílẹ̀ wa, sọmọ Láṣípolú làwa ń kí, ìṣẹ́ ògbẹ́kún, ebi jàre ọ̀lẹ, ìran ọ̀bùn wọn ò tágìrì ṣòwò. Ọ̀bùn tí ò tágìrì ṣòwò kó yá jókòó ńlédèṣẹ́, kó wá wo bọ́wọ́ ebi ṣe tẹni. Bá a bá perí akọni, ó tọ́ka fìdá lálẹ́ gàràgà lẹ́ẹ̀mẹ́ta. Alimaruf ọmọ ọlá, ẹ̀kú wájú, ṣé ẹkú ilé làákàrà lé, ẹrè wá ńlá kérò ọ̀nà, ẹkú àtìgbàdégbà làákẹ́ni abá ti rí ńjọ́ méjì mẹ́ta gbà tí ń lólódì nínú ilé, kí ni wọ́n folódì ní gbàgede ṣe, ìran òkú nìkan ní ìyànmọ́ tiẹ̀ lódì. Ọlánrewájú Adéòtí, ẹ̀ẹ́dá Olùṣèyí Adéoyè, èyí tá a ṣe sẹ́yìn ò ní bàjẹ́, iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì ré sí ẹ̀sàmí ẹ̀ ní wìtìwìtì.
Ìbà ìbà akọ́dá, akọ́dá tó dá ayé, ìbà rẹ̀ àṣẹ̀dá ọ̀run.
Àwa ṣe bàrẹ́ ká tó máa lọ.
Ìbà ìbà akọ́dá akọ́dá tó dá ayé, ìbà rẹ̀ aṣẹ̀dá ọ̀run, àwa ṣe bàrẹ̀ ká tó máa lọ.
Pé kò ló bá júbà.
Ilẹ̀ alánú fún.
Pé kò ló bá júbà.
Ilẹ̀ alánú fún. Àwa ti júbà rẹ̀, àwa ti júbà rẹ̀ ká tó máa lọ. Àwa ti júbà rẹ̀, jẹ́ kí ìbà wa ṣẹ.
Òótọ́ ni bẹ́ẹ̀ náà lórí. Ó tọ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣe sábàbí ẹni débi re torá ti rán mú gángan òsẹ̀yìn èékánná ló jẹ́ ń forí balẹ̀ níwájú ọ̀gá mi kí n tó ṣiṣẹ́ akin, ọmọọba Adébáyọ̀ Jẹ̀lílé Àkànní, ọmọ ọlọ́jẹ́ òkóso agbóǹgbá orí kékeré, ọmọ àrèpagídá sọ́gídọ̀ tọ̀tọ̀ yìí. Iná gorí ilé fẹjú, ọkùnrin gbùlà bí iná jò láàrò, òrùlé tí borí àjà bámúbámú, akó wọn jọ bá wọn wí, jíkan kọ̀ọ̀kan lóorun ọ̀làgùn tààrà wọjà. Ọkọ̀ dẹ́nìkẹ́ ni mò ń wí, òòṣà tí mò tí yá ń fobì kàn táyé ń fojú di ní Jẹ̀lílì. Èèyàn tó funfun nẹ́nẹ́ bíi lékelèké lójú alákànní, bẹ́ẹ̀ bá pọ́n báyìí báyìí bí aró lẹ́yìn rẹ̀ tara yín ni. Ìpàkọ́ ò gbọ́ sùtì, orí ẹlẹ́gàn ló bàjẹ́, akin ọmọ ní Jẹ̀lílì. Ìbà fún gbogbo akọrin ìbílẹ̀ lóde ilẹ̀ yìí kí n tó ṣiṣẹ́ akin. Ẹ̀ẹ́dà Adéayọ̀ Taofik, ẹ̀ẹ́dà Isiaka Ajádúdú, aṣíwájú lẹ jẹ́ nínú iṣẹ́ ìtàgé nílẹ̀ yìí, ẹ̀ẹ́nì dẹni àwátì bó bá wọlá Olúwa. Kọ́láwọlé Ọládòkun akọrin mi, ọkọ Yẹmí bèbí, bàbá Oyin Kánsọ́lá, àjọ polongo ní kórí ó gbé gbogbo wa, ẹ sàmí ẹ̀ ní wìtìwìtì. Akíntúndé Fatai mi ń kọ́, Múráínà Sodiq, Saheed Alabi, Nurudini Lówónlé, Adépọ̀jù Mutiu, ìtàgé ó gbè wá àkúkú ní ṣubú, àní tẹ̀sán àgbàmọ́lẹ̀ bó bá wọlá Olúwa, ẹ sàmí ẹ̀ ní wìtìwìtì. Àṣeyọrí Theatre Training School, gbogbo yín pátá ni mo kí o. Látòrí Fọláṣadé Adédòkun, ìyá sími àrà òní gbénú wàrà sí bíi ti ọ̀gẹ̀dẹ̀, Olúwaṣèyí Ìgè, Rẹ̀mílẹ́kún Adédòkun, Omidan Tósìn Adémọ́lá, Olúòkun Samuel, Kẹ́mi ọmọ Ògúndáìró, ìyáàfin Bọ́lá Oyèdóyin, Sàràfà ọmọ Àlíbalógun dòdò ń dá wà, gbogbo yín mo kí ẹ ṣeun ọjọ́ gbogbo, ẹ kú àdúró tí Àkànní àgbà. Ṣé ń jó eré làá mọ iyì ẹṣin, òjò àsè làá mọ iyì ọbẹ̀. Mo ṣe bó dijọ́ ayẹyẹ ká tó mọ iyì èèyàn pàtàkì láwùjọ. Bí n bá bojú wẹ̀yìn, bí n bá rẹ́ni mi, inú mi á dùn, ara mi á yá gágá. Èèyàn lásọ mi Mùtáírù, èèyàn boni lára ó sì já sọ lọ, ọmọ èèyàn ní dúró tìyàn.
Ó yẹ ká dúpẹ́ fáwọn onítìwà tán fẹ́ wá tọkàn tààrà.
Àwa dúpẹ́ o, àdúpẹ́ pẹ́ òkun.
Mo ní ó yẹ ká dúpẹ́, ó yẹ ká sọpẹ́ o, ó yẹ ká dúpẹ́ fáwọn onítìwà tán fẹ́ wá tọkàn tààrà.
Àwa dúpẹ́ o, àdúpẹ́ pẹ́ òkun.
Sọpẹ́ ní pẹ́ ní sáyé àwo wọn ló tù. Ìbà tí mo kọjú kí n lè tágbà kí n ní tágbà ní ló jẹ́ ń ṣèbà fún gbogbo òǹkéwé àgbà. Ó tọ́ kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn tí ń dúró tèmi Àkànní lọ́jọ́ gbogbo. Sẹ́ni a ṣe lóore lọ́nà ẹgbẹ̀fà tí ò dúpẹ́, onítọ̀hún fi bẹ́ẹ̀gì dínà ẹgbẹ̀je ni. Ló jẹ́ ń dúpẹ́ lọ́wọ́ kó wá ní tilé toko. Ẹgbẹ́ onímọ́tò pátá mo dúpẹ́ o. Ẹgbẹ́ oníṣẹ́ ọwọ́, Committee of Friends Àkànní, Afẹ́nifẹ́re kárí ayé, ìyálọ́jà ìyálájé tí wọ́n dúró ti Mùtáírù, ẹ ṣeun mo dúpẹ́ ọjọ́ gbogbo. Lọ́jọ́ mo ṣe rẹ́kọ́ọ̀dù mi àkọ́kọ́ tá a pè lórí, mo gbayì mo gbẹ̀yẹ, akọ́mọlédè Àkànní mo fẹ́ gbààyàn. Olóyè Yínúsà Àlàó ìrí àkárí, owó bàbá Kádíjà mi tòótọ́ tó àṣà mo kó lórí oko wa. Igi pọ̀ nígbó ká tó fi igi ọmọ gbẹ́gbẹ̀du, ọ̀pọ̀ ẹyẹ ní jẹ ní gbangba oko ká tó dádé fọ́kìngbó, kìnìún ọkọ̀ Jẹ́mílá ò sunkún ẹwà tó fi jọba ẹranko níjù. Sájà ni mí n ò ní gbàgbé olóore. Ẹ̀ẹ́dà Sunday tó ní tènìyàn ṣíṣe ń bẹ lọ́wọ́ àláwùrábí. Wọ́n dúró ta kọ́mọlédè Àkànní lọ́jọ́ tá a wí, ẹ̀ẹ́nì tẹ́, ẹ̀ẹ́nì tí, ẹ̀ẹ́nì forí ẹwà gún gbàgede. Ẹnjíníà Wákìlì Àdìsá, owó bàbá Rọ̀kìbù ọkọ̀ Ràfíà Ayaba, ṣẹ́wọ́ lọmọ ọyẹ́ lórí òkè téńté, ìjì àlògbó, ọmọ ẹgbàá tọrọ tó ná dalẹ̀, abínú ẹni ò ní rí narí ọ nígbà kọ̀ọ̀kan. Àṣebá àbákú láyé, ọ̀tá 20 ọdún bọ̀ wá forí balẹ̀ lọ́dọ̀ ẹni, orí ló gbé yín débi gíga, ẹni ṣìwàwù. Ará alẹ́ èrò ọ̀nà, ẹ bá mi káre lé onítèmi kájọ rèé dúpẹ́.
Ṣé báwo bá kì fún ni àmọ́ kì fáwo ni. Comrade Abdulrahman Ajani, alága fẹ́gbẹ́ róòdù lówódé, wọ́n dúró ta kọ́mọlédè Àkànní lọ́jọ́ tá a wí. Mo fi kíkí yín kí gbogbo àwọn ìgbìmọ̀ tó kù.
Ó yẹ ká dúpẹ́ fáwọn oní tiwa tó ń fẹ́ wá tọkàn tààrà.
Àwa dúpẹ́ o, àdúpẹ́ pẹ́ òkun.
Ó yẹ ká dúpẹ́ Kọ́lá, ó yẹ ká sọpẹ́ o, ó yẹ ká dúpẹ́ fáwọn oní tiwa tó ń fẹ́ wá tọkàn tààrà.
Àwa dúpẹ́ o, àdúpẹ́ pẹ́ òkun.
Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká sọpẹ́ o, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká sọpẹ́ o, ó yẹ ká dúpẹ́ fáwọn oní tiwa tó ń fẹ́ wá tọkàn tààrà.
Àwa dúpẹ́ o, àdúpẹ́ pẹ́ òkun.
Odídẹrẹ́ ẹyẹ àròkún, àgbìgbòréré ẹyẹ àrọ̀sà, bí mo bá jòǹgbé akọ́mọlédè ń ò ní jòǹgbé, sájà ò ní lọ kó fi kolokolo ẹ̀ sẹ́yìn ló jẹ́ ń dúpẹ́ lọ́wọ́ olórí ẹbí wa Dr. Samson Dina Adisa ọmọ ọlọ́fà ni mò ń kí. Bàbá Adẹ́nìkẹ́ àkọ́kọ́, bàbá Táyélolú, bàbá ọmọ Kẹ́hìndé àgbà, ẹ ṣé mo dúpẹ́ ọjọ́ gbogbo. Bàbá wa Búsàárì ewé gbogbo kìkì oògùn oògùn tí ò jẹ́ mo ṣe bẹ́ẹ̀ wí ẹ̀ ní òpè ewé á jẹ́ àìsàn á jẹ́ fún gbogbo ajíjágbò. Àgbà tí ń bọ́mọdé ṣe tí ń bá gbà ṣe òkú ní tẹ́. Bàbá wa Hussein alágbà àbábẹ́ egúngún ṣẹ̀kẹ̀rẹ̀ ibà wọn ròde ìbànújẹ́ ẹ̀ ní gbọ́mọgbìn bíi ti ọ̀gẹ̀dẹ̀ ṣe mo dúpẹ́ ọjọ́ gbogbo ẹ̀ ní dẹni àwátì. Ọ̀dọ́kọ̀yà taxi park ní Sùnwín, gbogbo yín pátá mo kí. Ìjà ọmọdé ládùúgbò tèmi, ojúbánirẹ́jẹ̀ lílì mi ń kọ́ Dáúdà mi àbókí Ọlá Fat Medicine Store, gbogbo yín mo kí ẹ ṣeun ọjọ́ gbogbo, ẹ kú àdúró tí Àkànní àgbà. Success Driving Club ní Sábó, ẹ̀yin gan lọ̀pátá abiléṣẹ́ wọ̀gbẹ́ n òkú ní sọ̀pá ọ̀hún nù para ní mo fi há lábẹ́ alága wa Aláò Lateef Ọlọ́ntóyìn ni mò ń wí, ọmọ àjágùsì tó dákó sọ̀rọ̀ kí tí ń jẹ́sù, Ismail ọmọ Ọláwúwo, Ṣẹ́gun Onílùrú, Tírímìsì Ayọ̀bámi, Àròsọ̀ Dáúdà bàbá Lẹ́kan, Gbẹ̀ngà Kádúpẹ́ ló tọ́, Akeem Kádúpẹ́ ló tọ́, Ọ̀yádòkun Sàràfà mi ń kọ́, Hamidu bàbá Wàrísì àgbà ẹ ṣé mo dúpẹ́ ọjọ́ gbogbo. Akin ọmọ ẹlẹ́rìn mọ́sà, ọmọ ewé ládọ́gba, àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ yẹnu, odídẹrẹ́ yín ò ní kú sóko ìwájẹ, ẹ sàmí ẹ̀ ní wìtìwìtì. Bí n bá fòfẹ̀rẹ̀ dábẹ́ igi àánú, Sàràfà dínà látẹ́gùn, Jamiu mi àríyá, Yínúsà Dangote, ẹ máa bá mi sọ fún wọn kí ni àjànàkú yéé fojú sẹ́wọ̀ bọ ọ̀bọ ò tọrọ jẹ lọ́wọ́ wọn. Òòṣà tó dẹnu ń bùnbùn ti mọ tí ó jẹ sùn bó bá dalẹ̀, ẹyẹ bínú kádàrá àkúnlẹ̀yàn.
Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká sọpẹ́ o, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká sọpẹ́ o fáwọn oní tiwa tó ń fẹ́ wá tọkàn tààrà.
Àwa dúpẹ́ o, àdúpẹ́ pẹ́ òkun.
Bẹ́ẹ̀ délé alára ẹ̀rọ fálára, bẹ́ẹ̀ délé ajérò ẹ̀rọ fájérò, bẹ́ẹ̀ délé awárangún àga èrè wí. Bólóyè Akeem Balógun, aláṣẹ Ọ̀làsíkò Films and Records tó ń bẹ nílùú Èkó, ó ń ṣe gudugudu méje ó ń yàyà mẹ́fà nínú kàtà sinimá lọ́lọ́kan ọ̀jọ̀kan. Àwọn ti dàgbà ọ̀jẹ̀ tí pé ní wèrè. Ẹyẹ ò ní fapá kan fò ló jẹ́ ń dúpẹ́ lọ́wọ́ yín. Ìyáàfin Ọmọlọ́lá Adékúnlé, Lọ́lá is Grace ni mò ń kí. Ọjọ́ ńlá lọ́jọ́ tí ìyájọ́yè ìyálájẹ́ mákẹ́tà Ìdúmọ̀tà nílùú Ọ̀yọ́ Aláàfin tàwa, mo mójú mi débẹ̀ wòran ayọ̀ lọ́jọ́ náà. Ọwọ́ tọ́ ní bọ́wọ́ tọ̀ wá, Alfa ọmọọlá Cow Music lákẹ̀sán lọ́yọ̀ Aláàfin tàwa, ẹ ṣé mo dúpẹ́, ẹ kú àdúró tí Àkànní àgbà. Bẹ́ẹ̀ bá jayé títí, ẹ bá mi tọ́jú olóyè yìí Sáwù Adé Àgbo, aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Multipurpose Ventures tó ń bẹ lóde Ọ̀yọ́. Wọ́n ṣe gudugudu méje oyin àyà mẹ́fà lọ́rọ̀ Àkànní àgbà. Upman Fine Music, ẹ̀yin gan ló nílùú tí ń lù fún Ròmí wa kó tó di tí ń jó. Alhaji Kazeem Kaola, vice president lẹ́gbẹ́, mo kí Dr. Roscoe, gómìnà lẹ́gbẹ́ wa. Sàràfà Kọ́lápọ̀ ní Sábó, chairman Iman náà ni. Gbalagadé Hamidu, Pópóọlá Popsi, ṣeré bẹ́ẹ̀ lásìpa, corporate music lágúnpọ̀pọ̀, àbúrò kọ́rẹ́ǹsì gangan lèmi ń wí, ẹ̀ní dẹni àwátì bó bá wọlá Olúwa. Ọ̀fìrán Promise Land, Akérògùn Gabriel Adeleke, sona coordinator ni mò ń wí. Habib Ibrahim, Akin Ológbòjò, ìyáàfin Jíbọ́lá Àyìndé, ẹ̀ẹ́nì gbọ́mọgbìn bíi ti ọ̀gẹ̀dẹ̀. Ó tọ́ kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo ọ̀já tí ń pọnmọ ọlọ́mọ bíi tiẹ̀ náà ni mò ń wí. Ìyá wa Aláàjà Fatima Elélùbọ́, ọ̀já tẹ́ ẹ fi ń pọ̀n wá òkú ní tú ṣèyẹyẹ ọmọ ní gbọmọ ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Ẹ ṣé, mo dúpẹ́ ọjọ́ gbogbo. Chief Mrs Olúbísí aya Eégún dínà, wọ́n ń dúró ti Mùtáírù Àkànní àgbà. Ìyáàfin Muibat Iye Táyé Lolú, ìyá ọmọ Kẹ́hìndé mi ọ̀wọ́n, akọ̀wé fẹ́ gbé owó ní fáàrí, gbogbo ilé pátá ni mo kí. Sábì amọ̀táyé mọ̀yìnmọ̀ ẹ̀ ní dàbí apá ẹ̀sàmí ẹ̀ ní wìtìwìtì.
Ajé olókun òní jẹun tẹ́, ajé ọlọ́ṣà gbọ́rọ̀ mi rò, gbọ́rọ̀ mi rò, kémi má ṣẹ̀rú ẹgbẹ́, gbọ́rọ̀ mi rò kí n rọ́nà gbégbá o.
Ajé olókun ò ní jẹ́ àtẹ́, ajé ọlọ́ṣà gbọ́rọ̀ wá rò, gbọ́rọ̀ wá rò káwa má ṣẹrú ẹgbẹ́, gbọ́rọ̀ wá rò ká rọ́nà gbégbá.
Ajé olókun òní jẹun tẹ́, ajé ọlọ́ṣà gbọ́rọ̀ mi rò, gbọ́rọ̀ mi rò, kémi má ṣẹ̀rú ẹgbẹ́, gbọ́rọ̀ mi rò kí n rọ́nà gbégbá o.
Ajé olókun ò ní jẹ́ àtẹ́, ajé ọlọ́ṣà gbọ́rọ̀ wá rò, gbọ́rọ̀ wá rò káwa má ṣẹrú ẹgbẹ́, gbọ́rọ̀ wá rò ká rọ́nà gbégbá.
Ìyálọ́jà, ìyálájé, títí láì lèmi Àkànní ń dúpẹ́ lọ́wọ́ kó wá sábò ní bóre yín mọ́lẹ̀ bó bá wọlá oníṣẹ́ ńlá. Ajégúnlẹ̀ ó sì jẹ́ rájé jẹun ọ̀wọ́nrín ọmọ aṣẹ́girájé ọmọ alàkólà sọ̀rọ̀ ó jí ní kùtùkùtù òwúrọ̀, ariwo ajé ní ké tantantan, ẹ làjé lọ́wọ́, ẹ làjé lápò. Mùtáírù Àkànní o, orí mi ṣetán lọ rèé gbadé, ọrùn mi ṣetán lọ rèé gbàlẹ̀kẹ̀, àtẹ́lẹsẹ̀ mi abẹ́nàwó ibi ire lòkè àlọ́ yìí ń gbé mérè.
Ajé olókun òní jẹun tẹ́, ajé ọlọ́ṣà gbọ́rọ̀ mi rò, gbọ́rọ̀ mi rò, kémi má ṣẹ̀rú ẹgbẹ́, gbọ́rọ̀ mi rò kí n rọ́nà gbégbá o.
Ajé olókun ò ní jẹ́ àtẹ́, ajé ọlọ́ṣà gbọ́rọ̀ wá rò, gbọ́rọ̀ wá rò káwa má ṣẹrú ẹgbẹ́, gbọ́rọ̀ wá rò ká rọ́nà gbégbá.
Ajé wá filé mi ṣebùgbé o, dẹ̀dẹ̀ mi wá fi ṣebùgbé o. Ajé olókun wá filé mi ṣebùgbé o, ajé olókun afọ̀dẹ̀dẹ̀ yín ṣebùgbé o. Afẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ tí ń fẹ́rí lọlé olókun kọ́lá, ẹ sọ fún kó má fẹ́rí lọlé olókun mọ́ o, kọ́ máa fẹ́rí bọ̀ wá sọ́dọ̀ mi ni o. Ẹ fòfò lẹ̀lẹ̀, ẹ fòfò lẹ̀lẹ̀ tí ń fẹ́rí lọlé ọlọ́ṣà o. Ọ̀la ẹ sọ pé kó má fẹ́rí lọlé ọlọ́ṣà mọ́ o, kọ́ máa fẹ́rí bọ̀ wá sọ́dọ̀ tèmi tẹ̀yìn ni o. Gbogbo etí tó gbọ́ mi nílé, gbogbo ojú tó ń wò mí o, ajé òní fi wá sí sàmì àdúrà ní takọtabo. Ajé olókun ní jẹ́ǹtẹ́, ajé ọlọ́ṣà gbọ̀rọ̀ mi rò, gbọ̀rọ̀ mi rò, kémi má ṣẹ̀rú ẹgbẹ́ o, gbọ̀rọ̀ mi rò kí n rọ́nà gbégbá ń ajé o.
Ajé olókun ò ní jẹ́ àtẹ́, Ajé ọlọ́ṣà gbọ́rọ̀ wá rò, gbọ́rọ̀ wá rò káwa má ṣẹrú ẹgbẹ́, Gbọ́rọ̀ wá rò ká rọ́nà gbégbá.
Òní jẹ́ àtẹ́ gbogbo wa pátá. Gbọ̀rọ̀ wá rò, àwa má ṣẹ̀rú ẹgbẹ́. Ìyá lájẹ́ o, bàbá lọ́jà o, gbogbo apáta ẹ̀ sàmì àdúrà ní takọtabo. Ajé òní fi wá sílẹ̀ lọ o, ajé òní fi wá sílẹ̀ ní takọtabo. Gbogbo òṣìṣẹ́ ìjọba pátá, ajé òní fi wá sílẹ̀ lọ o. Gbogbo òǹṣòwò ọjà pátá, ajé òní fi wá sílẹ̀ lọ o. Alajé lọ́wọ́ o, alajé lápò o, ọ̀wọ́nrín ọ̀wọ́nrín ọmọ aṣẹ́girajé o. Kọ́lá olè ọ̀wọ́nrín ọmọ alàkólà sọ̀rọ̀, ọmọ alàkólà, ọmọ alàkólà, ọmọ alàkólà sọ̀rọ̀. Wá ó jí ní kùtùkùtù òwúrọ̀ o, ariwo ajé ló mú bọnú tantantantan. Ó ní gbogbo wa ó làjé lọ́wọ́ o, ọlá làjé lápò o. Gbogbo etí tó ń gbọ́ mi lóde lẹ́yìn ní takọ́tabo, ajé òní fi wá sílẹ̀, sàmì àdúrà o. Ajé olókun òní jẹ́ àtẹ́ o, ajé ọlọ́sàn gbọ̀rọ̀ wá rò, gbọ̀rọ̀ wá rò, káwa mọ̀ sẹ́rú ẹgbẹ́ o, gbọ̀rọ̀ wá rò kárọ̀nà gbégbá o.
Ajé olókun ò ní jẹ́ àtẹ́, ajé ọlọ́ṣà gbọ́rọ̀ wá rò, gbọ́rọ̀ wá rò káwa má ṣẹrú ẹgbẹ́, Gbọ́rọ̀ wá rò ká rọ́nà gbégbá.
Kò ní jẹ́ àtẹ́, kò ní jẹ́ àtẹ́ takọ́tabo. Gbọ̀rọ̀ wá rò, káwa mọ̀ sẹ́rú ẹgbẹ́ takọ́tabo. Ajé wá filẹ̀ mi ṣẹ́bùgbẹ́ o, Kọ́láwọlé mo dóde mi lajà o, ó ọmọ jàbẹ́ òkò yìí o, máa gbọ́rọ̀ lẹ́nu mi o. Ẹ̀yin onítèmi tó ń wò ní wá nílé o, ajé ò ní fi wá sílẹ̀, sàmì àdúrà o. Ajé olókun dákun má fi mí sílẹ̀ lọ o.
Kí n lajẹ lọ́wọ́, kí n lajẹ lápò, Kọ́láwọlé o. Àjò ní fi wá sílẹ̀, sàmì àdúrà takọtabo. Gbogbo òṣìṣẹ́ ìjọba tó ń gbọ́ mi nílé o, àjò ní fi wá sílẹ̀ o. Ìyálájẹ́ babalọ́jà o, àjò ní fi wá sílẹ̀ o. Ajé ọlọ́sà gbọ̀rọ̀ wá ro, gbọ̀rọ̀ wá ro, káwa mọ́ sẹ́rù ẹgbẹ́ o. Gbọ̀rọ̀ wá ro, kàrọ́ ọ̀nà gbégbá o.
Ajé olókun ò ní jẹ́ àtẹ́. Ajé ọlọ́ṣà gbọ́rọ̀ wá rò. Gbọ́rọ̀ wá rò káwa má ṣerú ẹgbẹ́. Gbọ́rọ̀ wá rò ká rọ́nà gbégbá.
Ajé ò ní fi gbogbo wa sílẹ̀, sàmì àdúrà takọtabo. Ọ̀nàrẹ́bù Kazeem Sálàrí, gbogbo yín pátá mo kí o. Mo kí tíjẹ gbogbo wa nílùú Ìbàdàn o. Ó ṣe Nurudeen, ẹ bá jayé títí títí tí ẹ bá ń ṣètọ́jú Mọ́fì o, ọ̀nàrẹ́bù Mọ̀rúfò o, kọ́ bá ń ṣètọ́jú Kàmárù ọmọ Adédùbò o. Ajé ò ní fi wá sílẹ̀ bọ́wọ́ láì lẹ́dùnmarè ọba o. Máa gbọ́ mi onítèmi Ẹ̀ríkì, máa gbọ́ mi ẹja tí ń jẹ́ Kàsímù, ajé ò ní fi wá sílẹ̀ o. Alága sídó gbogbo sábó pátápátá, ajé ò ní fi wá sílẹ̀ lọ o. Kọ́lá olè mọ́kọrin o. Ajé olókun ò ní jẹ́ àtẹ́ o. Ajé ọlọ́sà gbọ̀rọ̀ wá ro, gbọ̀rọ̀ wá ro, káwa mọ́ sẹ̀rú ẹgbẹ́ o. Gbọ̀rọ̀ wá ro, kàárọ̀ ọ̀nà gbégbá o.
Ajé olókun ò ní jẹ́ àtẹ́.
Kò ní jẹ́ àtẹ́ o.
Ajé ọlọ́ṣà gbọ́rọ̀ wá rò.
Agbọ̀rọ̀ gbogbo wa ro.
Gbọ́rọ̀ wá rò káwa má ṣerú ẹgbẹ́.
Àmọ́ sẹ̀rú ẹgbẹ́.
Gbọ́rọ̀ wá rò ká rọ́nà gbégbá.
Ajé wo rere kó gbé mi sí o, ọ̀nà rere kó wé mi o.
Ajé ọlọ́ṣà gbọ́rọ̀ wá rò. Gbọ́rọ̀ wá rò káwa má ṣerú ẹgbẹ́. Gbọ́rọ̀ wá rò ká rọ́nà gbégbá. Ajé olókun ò ní jẹ́ àtẹ́. Ajé ọlọ́ṣà gbọ́rọ̀ wá rò. Gbọ́rọ̀ wá rò káwa má ṣerú ẹgbẹ́. Gbọ́rọ̀ wá rò ká rọ́nà gbégbá. Ajé olókun ò ní jẹ́ àtẹ́. Ajé ọlọ́ṣà gbọ́rọ̀ wá rò. Gbọ́rọ̀ wá rò káwa má ṣerú ẹgbẹ́. Gbọ́rọ̀ wá rò ká rọ́nà gbégbá.
Tó o ṣe ẹkún ilé báyìí láàkárá ilé ẹ̀rì wà láàkérò ọ̀nà ẹkú àtìgbàdégbà làákẹ́ni abá ti rí ń jọ́ méjì mẹ́ta. Ìgbà tí ń lò lódì nínú ilé, kí ni mo fò lódì ń gbàgede sí ìran òkú báyìí nìkan ní ọmọ tiẹ̀ lódì. Ǹjẹ́ mo kí gbogbo ẹ̀yin ará ilé o. Orúkọ tèmi ni Mùtáírù Àkànní ọmọ Gbàdámọ́sí òkun lókè àbàtà. Èmi ni mo ṣe rẹ́kọ́ọ̀dù oríkì èyí tá a gbé dé lónìí. Àlejò tí mo wá gbé wá, ẹja ńlá ni ìwọ gbé, ṣùgbọ́n ẹ má jẹ́ ń dènà pẹ̀lú ìyá wa, ẹ bá mi dárúkọ.